Iṣẹ́ ọtí ìṣiṣẹ́ obìnrin.
Kò ń ṣiṣẹ́ obìnrin lọ́nà kí lè rí?
Alẹ́rẹ̀sì ọ̀fadà, àsáró elédè, barbecue, shawarma, kó ẹran, ọyàn ẹran, guinea fowl, gbogbo ẹ̀ pátá ló sì wà tó ń gbóná fẹlifẹli. Iṣẹ́ ọdún kan sẹ́dọ̀mù, ọdún 10 nínú ìwé ìròyìn ni ti pọ̀ jù.
Ẹ dúró. Bá mi dárúkọ yín fáwọn èèyàn.
Orúkọ mi ni Mufutau Ìbínọlá Ọlámilékan.
Tí gbogbo ayé mọ̀ sí?
Ahmad.
Orúkọ yín náà kó pọ̀ bẹ́yẹn tó di Almond ní àbí báwo?
Orúkọ àwọn ọmọ mi ni Alimot Amodinat.
Ok, lẹ kó pọ̀.
Alimot Amodinat.
Amodinat.
Àti the Almod.
Mod. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ọtí?
Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ sí, mo ti lò 41 years nínú iṣẹ́ ọtí, 41 years l'Abẹ́òkúta nínú iṣẹ́ ọtí. Last year mo ṣe 40 years. Mo bẹ̀rẹ̀ láti Ìjàyè níbi tí Dáre Gbọ́láhùn lò tó fi ṣe bábà ńgbà yẹn. Òun lò sàlẹ̀, èmi ń lò òkè. Táìmì Dáre Gbọ́láhùn tí di ṣáàmà ńgbà yẹn bí mo ti bẹ̀rẹ̀. Mo wá kúrò ńbẹ̀, mo wá sí iwájú díẹ̀ níbi àwọn olóríṣà yẹn, ọ́fíìsì ẹ̀ báyìí àtúlùbẹ̀rẹ̀ náà. Ìgbà yẹn là ń jẹ́ Whispers.
Whispers.
Whispers mo ń jẹ́ ńgbà yẹn.
Ok, Almond kọ́ lẹ fi bẹ̀rẹ̀?
Pàmò kọ́, Whispers mo bẹ̀rẹ̀ ńgbà yẹn. Ló fi jẹ́ pé mo ń lo Almond nísìnyí, mo tún lo Whispers. Tẹ́ bá wọ ọ̀kan sí yẹn rí pé Whispers ní ọ̀kan yẹn. So mo wá kó ńbẹ̀, mo lọ sí Sábó. Sábó yẹn mo ti bẹ̀rẹ̀ sí jẹ́ Almond. From there àkó ńbẹ̀ rí pé a bẹ̀rẹ̀ sí lọ sí Ifọ̀, gbogbo ẹ̀ mọ́ra wọn, Ìjẹ̀bú Òde, Ṣàgámù, àfi wọ stadium, gbogbo ẹ̀ báyìí.
Kí ló dé tó jẹ́ ṣe ọtí lẹ yàn láàyò?
Ìyá mi ò tọ́tí, bàbá mi ò tọ́tí. Iṣẹ́ mọ́tò ni mo ń ṣe pẹ̀lú iṣẹ́ ìfàyàwọ́. Ṣe náà pé àwa ní mọ́tò aláìkí fàájì gan. Nígbà tí mo ṣe dírẹ́fà, máa yálé ọtí, a máa mutí, a máa mutí dáadáa ká tó lè gbé àwọn mọ́tò. Táìmù yẹn tírélà mọ́ wà, tírélà kẹ̀ kò ṣeé fojú ojú lásán wà, àfi kó bu kan sẹ́nu. So a máa mutí yẹn. Nínú ẹ̀ mo ti ṣe ọtí yìí, ó dẹ̀ wùn mí ṣe o, ó wùn mí ṣe o. Mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn, díẹ̀ díẹ̀ nìyẹn. Bàbá mi ni Ọ̀yá lọ́wọ́. Nígbà tí mo di ọmọ òrukàn, wọn ló gbà mí sílé tọwọ́ tẹsẹ̀. Wọ́n bá ìwé tí mo kà, àwọn ló rán mi. Torí ńgbà yẹn ní 1977 mo kúrò school, mo kúrò ní primary school 1977. Ah, mi ò lè tẹ̀síwájú mọ́. Ṣùgbọ́n pàtó di 1980 tí Awólọ́wọ̀ gbé ẹ̀kọ́ ọ̀fẹ́ dé.
Ẹ̀kọ́ ọ̀fẹ́, free education.
Education gbà yẹn, àwọn ọlọ́pàá mi pé ó yá, máa bọ̀. Torí táìmù yẹn, mo kàn bá wọn jágò, mo bá wọn tu ọtí, mo bá wọn jágò, mo bá wọn tu ọtí ni.
Ìyẹn bàbá Ọ̀yá lọ́wọ́.
Bàbá Ọ̀yá lọ́wọ́.
Bó ní ṣọ́ọ̀bù tí wọ́n wà ń gbà yẹn?
Àgókò.
Àgọ́, ok.
Wọ́n wà ń gbà yẹn.
So Abẹ́òkúta gan lẹ ti lọ
ilé wọn mo dẹ̀ ń gbé. Bẹ́ẹ̀ ni, ilé wọn ni mo gbé ní Lantoro títí títí. Ilé wọn mo gbé, mo ní yàrá ń bẹ̀. Up till now mo ní bá sọ̀rọ̀, mo ṣe ní yàrá ń bẹ̀ tó jẹ́ ìyá mi tó fún mi bẹ̀. Ṣùgbọ́n tí ìgbà sọ fún yàn, arúgbó bóyá Ọ̀yá lọ́ọ̀lù bí mi ni. Ṣùgbọ́n ìbọn ọ̀dọ̀ mo gbé títí títí tí tí olórí fi dé, ibẹ̀ mo gbé. Wọ́n lè ṣe àfáà àtọmọ náà, gbogbo wọn up till now náà.
Àwọn wo ló jẹ́ bí àwọn tó jọ́ lọ́tí ta ní nílùú Ẹ̀gbá ńgbà yẹn?
Nígbà yẹn, ah, ọ̀pọ̀ díẹ̀ o. Èèyàn kan wà tí mo lè pè lọ́gàá mi, òun náà ń pè ní Quantum, Alhaji Quantum.
Alhaji Kúnjọ.
Quantum Kúnjọ yà, wọ́n wà nínú cultural center sí Ìjábà náà wà gbà yẹn. Ibẹ̀ náà wà tó bá máa lọ tí ìyá kan wọ́n ń pè ní Wosila ní Ṣàpọ̀n. Àwọn náà, àwọn ìyá wa náà ni. Ajá fine ní Toko.
Ajá fine.
Fine ní Toko, àwọn ìyá wa ni. Twins mother ní Tòtòrò, àwọn ìyá wa náà nìyẹn tó jẹ́ ọlọ́tí tá a bá ń díẹ̀. Bákan náà ni a tún rí ìyá Ọ̀ṣọ́bà ní Ìtẹ̀ Ẹ̀kọ́.
Ọ̀ṣọ́bà. Ìtẹ̀ Ẹ̀kọ́.
Ìtẹ̀ Ẹ̀kọ́, nígbà yẹn náà. Ọ̀pọ̀ o, ṣùgbọ́n àwọn tó kókó nígbà yẹn Àwọn Wetlog kì í ṣe ọlọ́tí club ní Wetland.
tó ṣe kókó nígbà yẹn ni.
Ẹ lè fi club wé lounge.
So tá bá ní ká máa kà àwọn tó jọ lọ́tí tó ń bẹ̀rẹ̀ ńgbà yẹn àti sìn, bíi nọ́mbà kílẹ̀ rò pé máa wà?
Ah, nísìnyí, number one ni mi o.
Sá?
Number one ni mo jẹ́ kọ́kọ́ ni mí báyìí for now.
Ẹ bẹ̀rẹ̀ láti Ìjàyè.
Ìjàyè, bẹ́ẹ̀ ni.
Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ ń Ìjàyè yẹn, ṣe rántí iye tó ń tọ́tí ńgbà yẹn ṣá? Èló lẹ̀ ń tọ́tí ńgbà yẹn?
Gbogbo ọtí ń gbà yẹn, wọ́n bá ra crate gbà yẹn, kò wọ ₦100 crate.
Crate ọtí?
Gbogbo ọtí gbà yẹn ₦100 gbà yẹn. Mi ò lè rántí bọ́ dáadáa.
Kí ló dé tẹ́ kó ń Ìjàyè?
Ìtẹ̀síwájú ni.
Ìtẹ̀síwájú.
Ó lẹ lọ lẹ́yìn ìjà yẹn.
Mo wà ní ìjà yẹn náà, mo tún wà níbi wọn lóríṣà. Mo tún kó ń bẹ̀ ṣe wá sí Sábó.
Sábó, Sábó yẹn náà, ṣe ọtí nìkan lẹ̀ ń tà bẹ́ẹ̀ tún ṣe nǹkan míì?
Ọtí náà ni. Ọtí làtàbẹ̀.
Láti Sábó ńkọ́?
Sábó, mo kó Sábó, mo wá sí stadium. Láti stadium, mo wọ ìwé ìròyìn.
Mo ń bọ̀. Nínú gbogbo ìrìn àjò yẹn tẹ́tí mu láti Ìdí Àbà, I mean láti Ìjàyè, Sábó, gbogbo ẹ̀, èwo lẹ wá rò pé wá gbé yín sí limelight gangan tí gbogbo ayé wá mọ̀ yín?
Stadium ni.
Stadium.
Stadium ni, stadium ni. Iṣẹ́ ọtí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Àwọn kan máa ń fojú wò pé iṣẹ́ ọtí ń sìn kó o tẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ kékeré lásán, o fẹ́ bẹ̀rẹ̀ kékeré, o ò lówó rárá, wáyé ní tó ₦50 million.
Ẹni pé?
₦50 million mo fẹ́ bẹ̀rẹ̀. Ẹ̀ mọ̀ tó ń ta fúnṣà kan sìn, ẹ̀ mọ̀ iṣẹ́ àkànṣìn lórí sound system, lórí ayé òde tó wá lo kíní mọ́, ayé ò lo plasma mọ́, kíní kan mọ́ sí mọ́.
Screen náà dẹ̀ ń lò.
Screen lọ́dún ó tún lò báyìí sí.
Ẹ jẹ́ ká lọ sí ìgbésí ayé stadium.
Alẹ́rẹ̀sì ọ̀fadà, àsáró elédè, mọ̀mọ́ aláta, indomie, pepper soup, àsun, barbecue, shawarma, suya, nkọ́bi, gizzard, ẹ̀bà, àmàlà, sẹ̀mó, fùfú, ègbé, chicken and chips, òkú ẹran, ọyàn ẹran, guinea fowl, gbogbo ẹ̀ pátá ló sì wà tó ń gbóná fẹlifẹli. Èmi kì í ṣe olóṣó, a kì í ṣe olóṣó bí ìwọ tó sọ pé olóṣó yẹn tó bá bẹ́lẹ̀ wá kí àkọ́bí ẹ tàbí gbẹ̀yìn ẹ, ọmọ ẹ, ó di olóṣó.
Ẹ tún máa ń sọ yẹn bẹ́ẹ̀.
A máa sọ yẹn mọ́. A ní olóṣó, mi ìmọ̀ tó pè olóṣó, olóṣó òsì ọ̀dọ̀ tó wà wọ́, olóṣó òsì rárá, customer gbogbo wọn pátá, kò sí olóṣó.
Gbàtẹ́ one stadium yẹn, báwo ni nǹkan ṣe rí? Àwọn nǹkan wo lẹ ń rántí pa rẹ̀ yẹn?
Ah, long story nìyẹn. Story tó pé tí bá sọ gbà mí báyìí, ó máa ń pa mí lẹ́kùn ni.
Ah, ah. Báyìí lẹ́kún kẹ̀?
Ah, ẹ̀ lẹ́kùn ni.
Stadium.
Ẹ mọ̀ pé ọwọ́ tó ti ń rí millions ní every seconds, tó wá rí ₦1, ẹ rí bó ṣe máa rí ni. Ah, ọ̀rọ̀ ṣe sọ, ọ̀rọ̀ pọ̀ mẹ́yẹn gan, ṣùgbọ́n tí ìjọba bá ti dé, ìjọba dé nìyẹn. Kò sẹ́ńbò tó lè fọwọ́ pa ìdá ìjọba. Àwọn tó ń gbọ́ wa, ọmọ tó ṣẹlẹ̀ nígbà yẹn, mo ṣe kíní kan wọ́n ń pè ní dampalon lọ́n pè nígbà yẹn.
Dapalon.
Dampalon bí ike báyìí ní kíní yẹn. Mo yín báyìí sọ̀rọ̀ yìí, mo fọlọ́ ọba búra, gbèsè ẹ̀ bí ọdún 2 sẹ́yìn mo yẹ sọ́tàn lórí aṣetán, kò pé ọ̀sẹ̀ 2 tàṣetán ní ìjọba gbéṣẹ́ èdè wọ́n ní ká bọ́ta. Kí ní ẹ̀kẹ́rẹ́ tó bá ti lè rí ìrẹ́ tiẹ̀, kò ṣe ká mọ́, a máa rún ni, kò ṣe lò mọ́ síbòmí mọ́, àfihàn abẹ́ ìpínlẹ̀ lè máa lò. Kò tí ju ọdún 2 lọ sẹ́yìn tí mo san gbèsè ẹ̀tàn báńkì. Ẹ̀ bàtà kó stadium tó lé wa, gbogbo táìmù yẹn ọlọ́mọ lé wa. Mo lọ sí Ifọ̀, Ifọ̀ ò gbà mí rárá. Mo wọ Ṣàngó, Ṣàngó ò gbà mí. Ṣé ibi tó ti tá máa Adéfọ̀ ṣe lọ́njà tó máa gbọ́n go every day. Ah, Ṣàngó náà the same thing. Mo wá rí i pé ó dà pé ọmọ Fọ̀ ló lè lo Ifọ̀, ọmọ Ṣàngó ló ní Ṣàngó. Mo rí i pé ọ̀n fẹ́ àlejò bẹ́ẹ̀ rárá. Ṣàgámù, ah, ìyẹn tún le.
Ẹ̀dùnà, kí ló gbé yín kò ń fọ̀?
Ìjà ti pọ̀ jù mẹ́yẹn, ìjà ti pọ̀ jù.
Ẹ̀dùnà, ṣé ibi tán bá ti ń tọ́tí náà kò ní síjà ni?
Ìjà máa wà ìpín ìjà òsì, ṣùgbọ́n ìjà bẹ̀ yẹn bẹ́ẹ̀ ni pé wọ́n dídì ràn wọn pé ẹ lọ síbẹ̀, ẹ lọ jà ni. Wọn ò ní mutí bẹ́ẹ̀ o, wọn ò ní mutí. Akọ̀bọ̀ express sábẹ̀ tí ìjà máa gbóra wọn gò láì jẹ́ pé wọ́n ní ọ̀hún mutí rárá. Wọ́n wá sọ bẹ́ẹ̀ di battlefield. Express wọn wà, wọn ò ní wọnú ilé, wọn ò wá mutí, wọn ò wọlé, wọn ò bá jagun nílé, wọn ò fọ wàhálà nílé, ìta ni. Torí gbà yẹn, àní bánsà, àní ẹ̀wọ̀n security bẹ́ẹ̀ oríṣiríṣi. But ṣígbà tó máa ń jà lọ́kàn ní express tó ń jọ̀gù ṣe yẹn tó bá fẹ́ mutí ṣá awáyà pé dà pé set up nígbà yẹn, ọ set up wà up tó.
So ẹ wá kó ń fọ̀.
Lọ́wọ́ kan àkóńbẹ̀.
Ẹ wá lọ Ṣàngó, àbí?
Àti lọ Ṣàngó náà bákan náà, the same thing ni tó ṣẹlẹ̀.
Ṣàgámù ńkọ́?
Ṣàgámù, ah, ìyẹn tó le kàǹkà.
Ah, ṣé Ṣàgámù tún wá lójú tán? Ah.
Ìyẹn tún le. Àwọn boys, ah, àwọn court, ah, wọ́n fojú àwọn màbó ń bẹ̀yẹn. Tó bá dé báyìí, ó lè ní kí fún wa ní 10 crate of beer, àtúbẹ̀ ká má fún wọn. Wọ́n lè ká fún ọ ní ẹnẹsí, àtúbẹ̀ ká má fún wọn. Wọ́n tá mo rò pé jọ wọ́n láì ti pọ̀ jù kí ló dé pé wọ́n máa pààyàn sí ọ̀lọ́run kí èsì ya ẹ̀ tó ya jápa. Mo jápa nìyẹn.
Ẹ wá padà sí ìwé ìròyìn.
Mo máa pa sí ìwé ìròyìn. Ẹ lọ́tún àgbèrè rántí kékeré ni. Nígbà yẹn, ó dà pé òun náà fi ṣe ọtí lẹ̀.
Làwa bẹ̀rẹ̀ láti take off díẹ̀ díẹ̀.
Ọdún wo lẹ ti wá ń wo ìròyìn báyìí?
Ah, mo ti lé 18 years nínú ìlú ẹ̀yìn.
18 years.
18 years. Ṣùgbọ́n ìjọba tó débẹ̀ láǹsì yìí, ah, ìjọba gidi ni.
Ẹ́.
Ìjọba gidi ni. Ìjọba tí mo sọ ní pé ìjọba UJ ni mo sọ pa ẹ o. Ńgbà ayé Ṣódẹkẹ́, ńgbà yẹn la dé ìwé ìròyìn. Ṣódẹkẹ́.
Tí wọ́n jẹ́ chairman NUJ.
ńgbà yẹn, NUJ ńgbà yẹn. Ṣùgbọ́n nísìnyí, Wálé ló wà mẹ́sìn. In fact, ó ṣe gudugudu méje mẹ́fà, because ó renovate everywhere tó yẹ pé àná àgbádùn ẹ̀ gan. Àtẹ̀fíjọba ìwé ìjọba kọ̀ọ̀kan rárá. Àjọba tó sàn wá ní gbogbo everywhere, àwọn tó jẹ́ lọ́tí náà ta, tó jẹ́ ní oní tó ń ta nǹkan náà ń ta náà, àwọn náà wọ́n pé yes, ìjọba ilé ìwé yàtọ̀, ó gbé ọ dáadáa. Ṣé rí iṣẹ́ ọtí ṣiṣẹ́ obìnrin?
Kò ń ṣiṣẹ́ obìnrin.
Iṣẹ́ ọtí kò ń ṣiṣẹ́ obìnrin.
Lọ́nà kí lẹ rí?
Mo sọ̀rọ̀ láti lo language kan. Ó ṣòro fún èèyàn tó wà nílé ọkọ kó tọ́tí. Ó ṣòro, kò possible. Tí ẹ bá wádìí wọn dáadáa, wọn sí ilé ọkọ. Ó ṣòro kẹ ẹrúbìnrin tó wà nílé ọkọ lábẹ́ ọkọ, because kò sẹ́ńbọ̀ tí ó mutí bí kì í ṣọkùnrin. Ọkùnrin ló mutí. Kò wá sí pé fẹ́ ṣe láyé yìí tó lè bọ́ nínú gba ọkùnrin tó wá, ọkùnrin gba tó wá ná bá ná, kò lè bọ́ láàrin irú gba yẹn. Ṣé wọn tó máa rọtí ìgò kan tó máa fi sanwó ìgò 10, àbí tó máa rọ́mọ ẹ tó ọmọ tó tọ́nà léwé, ọmọ tó mọ́ ti school dé tó bá ń bẹ̀, tó ní ṣọ́mọ yẹn ni ọmọ mi ni tó yọ bí 20,000 fún gbégbà ẹ mọ tó ń bá bọ̀ yẹn. Iṣẹ́ obìnrin, iṣẹ́ ọkùnrin ni iṣẹ́ ọtí, kì í ṣiṣẹ́ obìnrin.
Obìnrin pọ̀ náà ẹ̀jọ̀ ọkùnrin lọ.
Ẹ mọ̀, owó ojúmọ́ ni. So owó ojúmọ́ ni. Iṣẹ́ obìnrin kọ́, iṣẹ́ ọkùnrin ni. Tẹ́ bá lè wo obìnrin tó ń tọ́tí, àwọn tó péǹdì ọ̀pọ̀ ó ti máa kó bá wọlé bọ̀tà àtàjọkùnrin àpọ̀ mẹ́ dọ́là tá a pọ̀ mẹ́ dáadáa ṣe.
Ẹ̀yin ò lè jẹ́ kí ìyàwó yín tọ́tí?
Ìyàwó mi ò lè tọ́tí o.
Ẹ́?
Kò lè tọ́tí o.
Kò lè ta.
Kò lè tọ́tí o, kò lè tọ́tí o.
Nígbà tẹ́ wà ní stadium yẹn, ó máa láwọn ìrírí kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ tó jẹ́ má ní gbàgbé tẹ́ máa ń rántí ṣá.
Kò sí ohun tó ṣẹlẹ̀ ńgbà yẹn náà ju wípé mò ń pawó, mò ń rówó gan ńgbà yẹn, mò ń rí owó ńgbà yẹn. Kò sígbà tí màá ti yọ ọlọ́kan báyìí, tí màá dé ẹ̀, tí màá wọ sínú ìgbà yẹn, máa ń rìnrìn ni, ẹ̀rín máa ń bọ́ lẹ́nu mi ni.
Bọ́lọ́run tún ṣe
pé Ọlọ́run tún ṣe lénìí. So irú New Year tá a ṣe kọjá yìí, ah, kánà wà ń bẹ̀ ni ẹgbẹ́ bẹ́ẹ̀ gbà yan.
Ó gbèrò.
Car park wà ń bẹ̀. Kò dẹ̀gbọ́n lágbára Ọlọ́run ba ìjọba náà ṣe máa tún pẹ̀ padà pé ká máa bọ̀.
Lágbára Ọlọ́run.
Tó kò sí aburú kankan ń bẹ̀ rárá. Ibi tá a ti kúrò ń bẹ̀, tó ti lé wa kúrò ń bẹ̀, ọ̀ṣẹ́ kan bẹ̀, ó ti di gbó, ó ti di mọ̀ pé lágbára lọ́ṣà ìjọba ṣe máa pè wá pé ká máa padà bọ̀. Ìwé ìròyìn gbèrò kò tó bẹ́ẹ̀, kò sáàyè ìwé ìròyìn rárá.
Sáyé.
Àyè kéré díẹ̀, àyè kéré, kò sáàyè.
Nínú gbogbo àwọn ibi tẹ́tí lẹ́ẹ̀tọ́ tí káàkiri Ṣàgámù nǹkan kan, èwo lẹ rò pé ó yí ìgbésí ayé yín padà? Èwo dẹ̀ lẹ fi ìpò fún yín nísinmi pé yàn ń ṣiṣẹ́ ọkàn balẹ̀?
Ìwé ìròyìn ni O. Ah, ìwé ìròyìn ni o. Nígbà tí máa wọ ìwé ìròyìn, mi ò gbọ́ òyìnbó rárá.
Ẹ́?
Mi ò gbọ́ òyìnbó, ṣùgbọ́n nísìnyí mo ti ń sọ òyìnbó.
How are you doing?
I'm fine, I'm good to good.
You are good to.
I'm good to good.
Ẹ lọ iléèwé ìwé ìròyìn ni?
Irọ́.
Àbí torí àwọn tẹ́ ń bá ṣe?
Àwọn táwọn bá ṣe ni máa jókòó tí wọn tó bá ti ń sọ̀rọ̀, tó ti ń hágìw, tó ti ń kọ́ ewé, àmọ́ máa lísì, àmọ́ àwọn máa ṣe wẹ̀.
Wow. So ìwé ìròyìn tún ní part nínú ayé yín.
Ìwé ìròyìn Ó make me mo wà fún mo wá wà transparent gan. Ah, ìwé ìròyìn dà ìbẹ̀ mo ti wà, I can read now, I can write. Tó ti sẹ́dọ̀ rárá, kò tó bá ọbẹ̀ tó kò stadium, ọbẹ̀ wà stadium, ọbẹ̀ wà stadium, ọbẹ̀ wà stadium, ọbẹ̀ wà mí. Iṣẹ́ ọdún kan stadium, ìṣẹ́jú ọdún 10 ní ìwé ìròyìn ni. Lágbára Ọlọ́run ọba, ìjọba sì máa pè wá.
Lágbára Ọlọ́run.
Wọ́n sì máa pè wá.
Ẹ̀yin dẹ̀ rí ẹ like sound gan, ẹ like sound, ẹ má.
Music is my choice.
Wow, ah.
Music is my choice.
Almond.
Kò sí owó tí mo lè fi ra music instruments.
Bẹ́ẹ̀ni.
Kò sí ẹnì kankan ní gbogbo ìlú Ẹ̀gbá yìí tó ń fi irinṣẹ́ rent tó kì í máa ń wárí fún mi. Mo dẹ̀ mọ méjì tó yẹ irinṣẹ́ mi ló ń lò tó fi dìde. Tí yóò bá wọlé ọtí, á wọlé àti gentleman. After two three bottles of beer, á di nuisance. Bẹ́ẹ̀ ni. Ní ọ̀dọ̀ tèmi, ẹ lọ bèrè, o ò lè mugo márùn lọ́dọ̀ mi.
Ẹ́?
O ò lè mugo márùn.
Kò lè mugo márùn.
O ò lè mugo márùn lọ́dọ̀ mi.
Ó mú títí mẹ́ta pé mo wá fún láyè pé mẹ́ta àtúwò dáadáa, àmú mẹ́rin, kò lè gbogbo márùn-ún dé mẹ́fà dé méje.
Ṣẹ́yìn ń kà ni?
Àmà kà màmú ṣé tí mo ṣe ni èmi náà ni máa ń ṣọ́ customer kan tí bá wọlé. Ìmí gan wọlé báyìí gan á ti rajà mọ́ lóye àtowó àti gbẹ̀ máa lọ ó fún ẹ.
Ẹ bọ̀ tó ń lò lówó ẹ̀.
Àìrọ́, kò possible. Tẹ bá rí, ẹ bá wọ ara gò, ẹ̀rí drink responsible.
Responsible.
Ẹ̀rí lára ẹ̀ bẹ́ẹ̀. Má torí pé o fẹ́, because owó tó máa dín lára ẹ nìyẹn, tó bá bẹ̀rẹ̀ wàhálà, á ju owó tó máa ná lọ fún wàhálà yẹn lọ. So ẹ lọ béèrè dáadáa, ẹ wá ṣọ́ mi, o ò lè mú márùn ní ìwé ìròyìn, o ò lè mú. Ó pọ̀ jù mẹ́rin, ó pọ̀ jù mẹ́rin yẹn gan. Mẹ́rin yẹn gan náà mo ti sọ pé yes, ẹ̀mí ẹ̀ sì gbé ara ẹ̀ gbé ni. Ká fi ẹ̀dúró bẹ́ẹ̀. Ní ọ̀nà tèmi, ọ̀kì mú gbó, o ò lè fa gbó, kò sí báàbí kankan tó lè fa gbó tó gbé bẹ́ẹ̀ wà enclosure, o ò lè fa gbó nígbà mìíràn. Tó bá ti fà, tí bá ti wọ́n, tó bá ti gbọ́, máa pe NDLEA, ó ń bọ̀ àgbé ẹni márùn ẹ̀yin wa lọ́wọ́ abẹ́ ìṣẹ́jú 5 wọ́n máa gbé ìṣẹ́jú 5. Àìmọye tó ti lẹ̀ wọ̀n torí ẹ̀. Àìmọye tó ti lẹ̀ wọ̀n.
Ṣẹ́yìn lẹ rán wọn lọ?
Èmi rán wọn lẹ̀ wọ́n, ó rán ẹ lẹ̀ wọ̀n ni, torí ìgbà tó bá gbé tọ́ tó gbé tó lọ sáàṣì lé ẹ̀, wọ́n tún bá nǹkan mìíràn lé ẹ̀, awádìí wàhálà kò tiẹ̀ sí níwèé ìròyìn, kò tiẹ̀ sí kókó tó wá gan, wọ́n ti sọ pé ibi tó ń lọ yẹn ò lè mú gbé mẹ́ o.
Welcome to Fimi Interior Palace. At Fimi Interior Furniture Hub, we give you nothing but quality furniture such as Egyptian furniture. A tún ní àwọn kan tá a tún pè ní contemporary furniture. Ó wà fún àwọn tó ń fẹ́ nǹkan tó wà classy. Ó wá tún ní àwọn kan tá a máa ń pè ní sci-fi. Òun ni the latest in terms of quality imported furniture. Ṣé ẹ tún wá rí? A ní àwọn bẹ́ẹ̀dì tó jẹ́ pé tẹ́ bá ti sùn sórí ẹ̀ báyìí, gbogbo ara yín ló máa nà dáadáa. And guess what? Bí bábá ń bá wọn wò kọ́ give you na those room split. With our room split, ẹ nídìí láti máa ṣe àwọn TV shelf mọ́. A ní àwọn dining tó jẹ́ pé tẹ́ bá ti rí oúnjẹ, ó máa jẹ́ kó oúnjẹ wù yín ni. Àwa tún ní àwọn office furniture. Àwọn dàmí ẹnu. Téèyàn bá ti wọnú ọ́fíìsì yín, wọn ò ní máa fi àwọn kùsàkùsà business, wọn ò ní máa fi lọ yín. Fimi Interior is situated at opposite Navy Secondary School, and we have our new branch at opposite Zenith Bank, Isalegbe. Our phone number 0806 259 1058. We'll be expecting you.